A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Olórí ológun agbèfọ́ba CDS General Christopher Musa ti ṣe ìkìlọ̀ fún àwọn ará ìlú tí wọ́n ń fi àwọn ọ̀daràn pamọ́ sábẹ́ kí wọ́n jáwọ́ tàbí fara mọ́ ohun ojú wọn bá rí. CDS sọ èyí nígbà tí ó ṣe àbẹ̀wò sí ikọ̀ ológun Operation Fansan Yamma ní olú iléeṣẹ́ 8 Division ìpínlẹ̀ Sokoto. Èyí ni CDS fi fèsì sí àdó olóró tí iléeṣẹ́ ológun ojú òfuurufú fi ṣekú pa ará ìlú ní ìjọba ìbílẹ̀ Silame. Àdó olóró tí wọ́n pèsè sílẹ̀ fún àwọn ẹgbẹ́ adàlúrú Lakurawa ni wọ́n ṣèèṣì yìn mọ́ àwọn ará ìlú Gidan Sama àti Runtuwa tí ó kéré tán ènìyàn 10 fi gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra tí ọ̀pọ̀ sì fi ara pa yánnayànna. Bẹ́ẹ̀, Gómìnà ìpínlẹ̀ Sokoto Alhaji Ahmed Aliyu, Igbákejì Ààrẹ ìjẹta Atiku Abubakar àti gómìnà àná fún ìpínlẹ̀ Sokoto Aminu Tambuwal ti pè fún ìwádìí tí kò ní ní màgòmágó nínú lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ṣùgbọ́n nígbà tí ó ń fèsì níbi tí ó ti ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni Musa fi ní ará ìlú ní kí wọ́n bá wí lórí ìṣẹ̀lẹ̀. Nítorí àwọn ni wọ́n ń fi ààyè gba àwọn afurasí ọ̀daràn láàárín wọn. CDS yarí wípé iléeṣẹ́ ológun kò ní fi ààyè gba ẹ̀bi kankan lórí ìkọlù tí ó bá wáyé sí ìlú tí ó bá ń gbẹ̀yìn gbẹbọ jẹ́ fún iléeṣẹ́ ológun. Musa sọ gbangba wípé kí ẹnikẹ́ni má fi ààyè gba afurasí ọ̀daràn kankan láàárín wọn, ìbáà ṣe Lakurawa tàbí bandit, kí wọ́n tú wọn láṣìírí kí wọ́n sì fi agbègbè wọn sílẹ̀. Ó ní iléeṣẹ́ ológun ti ṣetán àti gbéná wojú ẹnikẹ́ni tí ó bá ń da àlàáfíà orílẹ̀-èdè láàmú, kí ẹni tí kò bá fẹ́ fi ẹ̀mí ara rẹ̀ wéwu má fi ààyè gba adàlúrú tàbí gbé pẹ̀lú wọn. Musa fi kún un wípé ìṣẹ̀lẹ̀ tí ó wáyé ní ọjọ́ Kérésì jẹ́ ìgbésẹ̀ tí àwọn ṣe àmójútó rẹ̀ dáadáa kí àṣìṣe má baà wáyé. Síbẹ̀síbẹ̀, àwọn á ṣì tẹ̀síwájú pẹ̀lú ìwádìí wọn láti mọ ibi tí ó bá kù sí nítorí àwọn ní fídíò gbogbo ohun tí ó ṣẹlẹ̀ lọ́wọ́. Musa wá ké sí àwọn oníròyìn kí wọ́n má fọn rere àwọn adàlúrú ju bí ó ti yẹ lọ nítorí iléeṣẹ́ ológun ò ní fi ààyè gba ìpàgọ́ ológun ilẹ̀ òkèèrè lórílẹ̀-èdè. Bákan náà ni ó ké sí àwọn orílẹ̀-èdè lágbègbè bíi Niger, Chad, Benin àti àwọn yòókù kí wọ́n ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Nàìjíríà láti gbógun ti ọ̀tá àlàáfíà. Lẹ́yìn èyí ni ó wá gba àwọn ológun ní ìyànjú kí wọ́n jáṣámọ́ra fún ìpèníjà iwájú bí ó ti sọ àsọdájú wípé lábẹ́ ìṣàkóso rẹ̀ iléeṣẹ́ ológun ilẹ̀ Nàìjíríà yóò tẹ̀síwájú nínú iṣẹ́ ìríjú wọn láti máa dáàbò bo orílẹ̀-èdè. Lẹ́yìn èyí ni Musa ṣe àbẹ̀wò sí ilé-ìwòsàn ológun láti mọ àlàáfíà àwọn ológun tí ó ń gba ìtọ́jú lọ́wọ́. Gómìnà Aliyu náà ṣe àbẹ̀wò sí ilé Gidan Sama àti Runtuwa láti wo bí nǹkan ṣe rí kí ó sì bá àwọn ẹbí tí ó pàdánù ẹni wọn kẹ́dùn. Níbẹ̀ ni ó ti ṣe ìkéde 20 mílíọ̀nù náírà àti 100 àpò tí ó kún fún oríṣiríṣi oúnjẹ fún àwọn ẹbí tó ń dárò lọ́wọ́lọ́wọ́. Gẹ́gẹ́ bí àjọ alámòójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ṣe jábọ̀ lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X lánàá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn olórí oníṣòwò egbòogi olóró mẹ́rin tí wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ kìlógíráàmù egbòogi olóró kokéènì gbà ní ilé wọn tí ó wà ní Ìkòròdú Residential Estate ní ọdún 2022 ní Ilé-ẹjọ́ Gíga Ìpínlẹ̀ Èkó ti dá ẹjọ́ọ wọn. Àwọn wọ̀nyí ni: Sọjí Jubril Òkè, 71 years, Wàsíù Akínadé, 55, Emmanuel Arinze Chukwu, 67, àti Kelvin Christopher Smith, 44, tí í ṣe ọmọ orílẹ̀-èdè Jamaica. Gbogbo wọn ni àjọ tó ń gbógun ti títà, rírà àti mímu egbòogi olóró NDLEA fi ọwọ́ọ ṣìkún òfin mú ní agbègbè ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Èkó láàárín alẹ́ ọjọ́ 18 oṣù kẹsàn-án àti òwúrọ̀ ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún 2022.
Àwọn wọ̀nyí ni wọ́n fi ẹ̀sùn oníkókó mẹ́fà kàn ní ilé-ẹjọ́. Afurasí karùn-ún, Ògúntòlúrẹ̀ Sunday, tí òun náà ń jẹ́jọ́ pẹ̀lú wọn ní ẹ̀sùn rẹ̀ ṣì ń lọ lọ́wọ́. Nínú àtẹ̀jáde láti ọwọ́ agbẹnusọ àjọ NDLEA Fẹ́mi Babáfẹ́mi ni ó ṣe àfihàn bí Adájọ́ Yellim Bogoro ṣe dá àpapọ̀ ẹ̀wọ̀n ọdún 28 fún gbogbo wọn pẹ̀lú iṣẹ́ àṣekára. Àtẹ̀jáde náà ṣàlàyé wípé Smith ará Jamaica gba ẹ̀wọ̀n ọdún 4 pẹ̀lú iṣẹ́ àṣekára. Arinzechukwu gba ọdún 16, Òkè gba ọdún 5 pẹ̀lú iṣẹ́ àṣekára kí wọ́n tó wá fún Wàsíù Akínadé ní ọdún 3 péré pẹ̀lú iṣẹ́ àṣekára. Ṣùgbọ́n adájọ́ fún wọn ní àǹfààní àti san owó ìtanràn yàtọ̀ sí ẹnìkan tí ó gbọdọ̀ lo ẹ̀wọ̀n rẹ̀ pé láì lẹ́tọ̀ọ́ sí owó ìtanràn. Bákan náà ni adájọ́ pa á láṣẹ kí wọ́n gbẹ́sẹ̀ lé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ $50,000, ₦1 million àti ₦3 million tí í ṣe owó wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ní àyájọ́ ọjọ́ Kérésì ní Mínísítà Agbègbè Ilé Ìjọba Nyesom Wike pẹ̀lú àwọn ọmọkùnrin rẹ̀ Jordan àti Joachim lọ ṣe àbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Tinubu ní ilée rẹ̀ tí ó wà ní Ojúnà Bourdillon, Ìkòyí, ìpínlẹ̀ Èkó. Ààrẹ Tinubu gbà wọ́n lálejò bí ó ti gbóríyìn fún Wike lórí ìgbìyànjú rẹ̀ fún àyípadà olú ìlú orílẹ̀-èdè. Tinubu fi ìdùnnúu rẹ̀ hàn sí Wike fún ìgbìyànjú rẹ̀ láti yanjú àwọn ìpèníjà tí wọ́n ń kojú ní ìlú Àbújá, pàápàá jù lọ ìpinnu rẹ̀ láti gbé òfin ró lórí ilẹ̀ àti ilé kíkọ́. Àìpẹ́ yìí ni Tinubu ṣe àpèjúwe Wike ní "ènìyàn gidi" (good man) àti mínísítà tó ń ṣiṣẹ́ẹ rẹ̀ bí iṣẹ́ (performing minister). Níbi ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn Media Chat ni ó ti tẹnu mọ́ ìgbẹ́kẹ̀lé tí ó ní nínú mínísítà láti ṣe iṣẹ́ẹ rẹ̀ dójú àmì. Àbẹ̀wò yìí túbọ̀ fìdí ẹ̀ múlẹ̀ ìbáṣepọ̀ tó dán mánrán láàárín ààrẹ àti mínísítà fún ìdàgbàsókè orílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ọdún 2024 yìí ni ó pé ọdún 11 tí wọ́n yọ̀ǹda ẹ̀ka agbára fún aládàáni (partial privatization) bí wọ́n ti gbà á lérò wípé ìgbésẹ̀ yìí yóò mú àyípadà rere bá iná mọ̀nàmọ́ná kí ó sì fòpin sí dákúrekú iná lórílẹ̀-èdè tí ìjọba kò lè ṣe àmójútó. Ṣùgbọ́n lẹ́yìn ọdún 11 òfin àyípadà sí aládàáni, àkọọ́lẹ̀ láti World Bank ṣe àfihàn wípé ó lé ní 80 mílíọ̀nù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó ṣì ń kojú ìṣòro iná mọ̀nàmọ́ná tí ọ̀pọ̀ọ wọn sì jẹ́ ará ìgbèríko. Ìṣòro yìí ló mú Mínísítà Agbára Olóyè Adébáyọ̀ Adélábù ní àfojúsùn láti ṣe àgbékalẹ̀ nínú oṣù kẹta 6,000 megawatt kí ọdún yìí tó parí, ṣùgbọ́n ọdún ló ti parí yìí tí wọn kò rí nǹkan kan látàrí gbogbo ìgbà tí ẹ̀rọ amúnáwá National Grid ṣe ń dẹnukọlẹ̀, àìsí owó láti fi ṣe àmójútó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni wọ́n tún jẹ gbèsè kalẹ̀ bí GenCos ṣe da ẹ̀bi èyí ru ìdí tí iná fi ń já wálẹ̀. Àpapọ̀ gbèsèe wọn ni ó jẹ́ ₦2.7 trillion. Bákan náà ni wọ́n da ẹ̀bi gbèsè yìí ru bí ìjọba àpapọ̀ ṣe kọ̀ láti san ìrànwọ́ tí wọ́n ṣèlérí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles abẹ́lé (Home-based) ti Nàìjíríà tí wọn kì í gbá bọ́ọ̀lù jẹun ní ilẹ̀ òkèèrè ti ń lá àlá láti gba ife ẹ̀yẹ àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí ó perégedé jù lọ ní ilẹ̀ Áfíríkà lẹ́yìn tí wọ́n ta àmì ayò 0-0 pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Galaxy ti ìlú Ghana nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó wáyé ní ọjọ́ Ìsinmi tí ó kọjá. Àwọn ìlú méjèèjì, ìyẹn Galaxy ti ìlú Ghana àti Home-based Super Eagles ti pàdé rí ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìdíje tí wọ́n gbé kalẹ̀ fún àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí wọ́n fi ibùjókòó sí ilẹ̀ Adúláwọ̀ Áfíríkà, ṣùgbọ́n àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Galaxy ti Ghana ni wọ́n jáwé olúborí ní ẹ̀ẹ̀méjèèjì, níṣe ni wọ́n gbomi ewúro sí ojú ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ Nàìjíríà. Ní ọdún 2009, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Galaxy ti Ghana ni wọ́n jáwé olúborí.
Pẹ̀lú àmì ayò 3-2 nínú ìfẹsẹ̀wọnsẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó wáyé. Bákan náà ló ṣe rí ní ìfẹsẹ̀wọnsẹ̀ tí àwọn méjèèjì gbá gbẹ̀yìn nígbà tí Ghana gbomi ewúro sí ojú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà pẹ̀lú pẹnálítì lẹ́yìn tí wọ́n ti jọ ta àmì ayò 2-2. Nígbà tí àwọn ọ̀tá méjèèjì yìí pàdé ní Accra, Ghana ní ọjọ́ Ìsinmi tí ó kọjá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Galaxy ti Ghana kọ́kọ́ pakuru mọ́ àwọn akẹgbẹ́ wọn ti ìlú Nàìjíríà ṣùgbọ́n àwọn yẹn gan-an náà ò kẹ̀rẹ̀, digbí ni wọ́n di ilé mú. Kódà àwọn náà gbìyànjú láti dá aṣọ́lé Ghana láàmú ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ọ̀mì ayò 0-0 ní ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún padà já sí. Díẹ̀ bíntín ló kù kí ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà Abubakar Adamu gbá bọ́ọ̀lù wọlé ní ìpele kejì (second half) ṣùgbọ́n adílémú fún Ghana kò nàgẹ̀rẹ̀ rárá. Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù méjèèjì yìí máa tún pàdé ní ìlú Nàìjíríà ní ìpele kejì tí yóò kẹ́yìn ní ọjọ́ Àbámẹ́ta tó ń bọ̀ lọ́nà ní ìlú Uyo, ìpínlẹ̀ Akwa Ibom. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Complete Sports tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.